Joseph lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí o. Olórí burúkú ọmọ tẹ́ ń wojú ẹ̀ yìí, Joseph ni. Ṣé wàá rẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì? Morgan lórúkọ tiẹ̀. Ṣé wàá róbìnrin tẹ́ ń wò láàrin wọn yìí? Ẹ̀hẹ́n, Sarah lórúkọ tiẹ̀. Goodness Sarah lórúkọ tiẹ̀. So Sarah tẹ́ ń wò yìí, òun wá ní girlfriend Morgan. Tẹ́ ẹ bá wá rántí, tẹ́ ẹ gbàgbé, ẹ máa rí pé láìpẹ́ ìlà rí òkú Sarah lẹ́yìn kùlé Morgan tó jẹ́ boyfriend rẹ̀, tó jẹ́ boyfriend tó jẹ́ pé wọ́n jọ máa ń gbé sometimes, but oníkálukú wọn nílé wọn, ẹ ti understand? But Joseph Morgan ó máa ń wá sọ́dọ̀ Sarah. Goodness ó máa ń wá sọ́dọ̀ ẹ̀, tán jọ máa ń ṣiṣẹ́. Morgan dry cleaner ni. Sarah ó ń ṣe POS, ó dẹ̀ ń struggle, ẹ ti understand? But òun náà ní oníkálukú wọn ló ní apartment tiẹ̀. But láìpẹ́ yìí làwọn á rí òkú Sarah àrí lẹ́yìn kùlé Morgan. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi share fídíò yẹn dáadáa because information yìí máa kọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́gbọ́n o. It's not everybody that you call your friend your friend o. Kò ń ṣe gbogbo èèyàn tó ń pè lọ́rẹ̀ẹ́ gangan lọ́rẹ́ o. That is number one. Number two ni pé don't ever take any threat message slightly. Má wo pé ẹnìkan threaten mi, kò sí tí ó ṣe, kò sí tó ṣe, kò sí kíní kan sí. Ìtàn bá ti ń threaten ẹ, try láti máa make necessary report. Kí ló ṣẹlẹ̀? Bá mi share fídíò yẹn dáadáa. Sẹ́rí láìpẹ́ yìí ni wọ́n put narration yẹn síta wípé Morgan ó pa Sarah tó wà láàrin torí pé girlfriend and boyfriend ni wọ́n. But wọ́n bá Sarah, wọ́n bá òkú Sarah ní odò tó wà lẹ́yìn ìkúlé ilé Morgan. Narration yẹn wá jẹ́ kó yé wa pé Morgan, Sarah ó ní access sí 500,000 loan látòrí Opay POS tó ń ṣe. Wọ́n loan ẹ̀ ní 500,000 yẹn. So Morgan wá sọ pé kí Sarah ó yá òun ní 500,000 yẹn kó ń sáré lò ó, ipò máa dá padà fún. At the end of the day, Sarah sáà insist pé òun ò lè ya lówó yẹn. The next thing títàn máa rí ni pé wọ́n rí òkú Sarah ní ẹ̀yìnkùlé ilé Morgan. Wọ́n rí tán dì lọ́wọ́, wọ́n dẹ̀ dì lẹ́sẹ̀. Ẹni tó bá fẹ́ wo kinní yẹn, máa drop ẹ̀ sí Telegram channel mi. It's very very sensitive and graphics ẹ̀ really pọ̀ gan. Báwo ló ṣe jẹ́? Àwọn èèyàn sàpadà mú Morgan. Tó bá jẹ́ pé gba tí jungle justice fi ń trend ni, àwọn ti pa Morgan. At the end of the day, wọ́n dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé innocent ni Morgan. Àbẹ́ẹ̀ rí pé wàhálà ti wá dé báyìí. So kí n má fọ̀rọ̀ yẹn gùn. Ńgbà tán mú Morgan, báwo ló ṣe jẹ́? Morgan ọmọ Akwa Ibom ni, Joseph ọmọ Akwa Ibom ni. Eléyìí tẹ́ ń wo yìí, ọmọ Akwa Ibom, Joseph ọmọ Akwa Ibom. Ó dà yẹn pé Sarah náà, ó dà yẹn pé Akwa Ibom lòun náà, but Lagos State náà ń gbé, Àjà in Lagos State náà ń gbé ní gbogbo kíní scenario yẹn ti ṣẹlẹ̀. So wọ́n mú Morgan, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án. At the end of the day, wọ́n mú lọ sí police station. So àwọn ọlọ́pàá wọ́n take care up. But mo ń sọ pé àwọn àti ní àwọn ọlọ́pàá gidigidi láàrin àwọn ọlọ́pàá wa sef, as in they are taking this work very serious, more than what we even expect, ẹ ti understand? And tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ yẹn dójú àmì, torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni àní rídìí òtítọ́ báyìí. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ investigation wọn pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Òun náà sọ pé kò yé òun because gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ṣe ló dàbí fíìmù lójú òun. So ó ṣàlàyé fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní okay, kí làwọn information tí ó wà lọ́wọ́ Morgan tó lè fún àwọn tó lè help investigation yẹn láti tètè mọ bí ìdí òtítọ́? Because àwọn ọlọ́pàá yẹn náà sense pé ah, normally tó bá yẹ pé Morgan mọ much nípa kínní, kò wá ní pààyàn tán kó wá jẹ́ pé ẹ̀yìn kùlé ara ẹ̀ náà ni ó tún wá gbé sí. Ẹ tí understand? Ẹ̀ ń lè báàbí kò ní pa girlfriend ẹ̀ tán tó dẹ̀ mọ̀ pé kínní máa padà ṣàkóbá fóun, kó wá jẹ́ pé yóò wá tún ju ọmọ ẹ̀ náà sí ẹ̀yìn kùlé ilé ẹ̀. Ibẹ̀ làwọn ọlọ́pàá ti wá bẹ̀rẹ̀ investigation. Wọ́n lọ sílé Sarah, wọ́n rí àwọn, wọ́n observe nínú ilé yẹn, but wọ́n wá rí i pé the phone is missing. Ah, kudos to àwọn ọlọ́pàá wa ti ń ṣe iṣẹ́ takuntakun omi nípa arọ́ fún yín o. So wọ́n rí i pé phone ẹ̀ miss and àwọn nǹkan kan nínú POS account ẹ̀ yẹn náà, 500,000 tó ń narrate síta. Àṣọ lórí burúkú Joseph tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí, olórí burúkú ọmọ tẹ́ ń wò yìí, òun ló gang up, ó gang up àwọn guys ẹ̀ láti lọ sí ilé Sarah. Ńgbà tán délé Sarah, wọ́n rob ọmọ yẹn, wọ́n gba fóònù ẹ̀, wọ́n gba POS ẹ̀, wọ́n transfer owó yẹn jáde láti inú POS account ẹ̀, Opay POS account ẹ̀, owó tó tí POS loan ẹ̀, Opay loan ẹ̀ sórí POS ẹ̀. Wọ́n transfer owó yẹn, wọ́n gba gbogbo ẹ̀. Wọ́n wá pa ọmọ yẹn Sarah. Wọ́n pa ọmọ yẹn. Ńgbà tán wá pa tán, wọ́n wá gbé lọ sí ẹ̀yìn ìkùlé ilé Morgan láti fi trap Morgan. Nítorí pé kí ni? Torí pé olórí burúkú tẹ̀ ń wò yìí, Joseph, ó ti jalè ní community yẹn rí. Bóyá bíi few months ago, ó jalè ní community yẹn ní Àjà in Lagos State. Ńgbà tó jalè, àwọn community sáà mú, wọn bẹ̀rẹ̀ sí ní nà. Ńgbà tán nà, wọ́n sọ pé àwọn ò ní mú lọ sí police station because ẹ ti mọ̀ pé àwọn ọmọ àdúgbò pé kan sọ pé ẹni tó ti ń bá wa gbé àdúgbò, àdúgbò náà lájọ máa gbé bọ̀, kó kán nà, kán kàn tọ́jọ́ rẹ̀ pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ṣùgbọ́n bó ṣe ń ná lọ́wọ́, Sarah àti Morgan wọn wà involved nínú bó ṣe ń ná o, ṣùgbọ́n àwọn ń record, àwọn ń ṣe fídíò. Fídíò yẹn lẹ́ ń wò ń sàlẹ̀ yẹn. Àwọn ń ṣe fídíò. Bó ṣe ń ṣe fídíò yẹn, àṣé bẹ́ẹ̀ lélẹ̀ olórí burúkú Joseph ló ń wo àwọn méjèèjì pé ayé yín sì bàjẹ́ tó ń bá fi lè kúrò mi báyìí. Ó ti mọ̀ pé kò sí bó ṣe fẹ́ dà òdí tó wọ́n máa padà release òun. Olórí burúkú yẹn wá ń wo mọ́ Sarah àti Morgan pé, "Ẹ̀yin tẹ́ ń ṣe fídíò yìí, àbẹ́ fẹ́ post fídíò yẹn online, ayé yín dẹ̀ fẹ́ ta." Ńgbà tọwọ́ ìyá tẹ̀ ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní make àwọn fake fake promises: òun ò ní jalè mọ́, òun ò ní ṣe gbàsàwò. At the end of the day, wọ́n ṣàpadà fi olórí burúkú yìí lẹ̀, ìyẹn Joseph. Ńgbà tán fi Joseph lẹ̀, allegedly wọ́n ní Joseph ti wá ń send threat message sí Morgan àti Sarah Goodness. Wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní send threat message sí àwọn méjèèjì pé fídíò tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá fi ilẹ̀ post ẹ̀, tí ń sì bàjẹ́, ayé yín sì ta. Òun máa bó ṣe send sí Sarah, bẹ́ẹ̀ ló ń send sí Morgan. Tẹ́ ẹ bá gbàgbé ibi tá a bá incident yẹn dé, wọ́n lọ sínú ilé Sarah. Nígbà tán dénú ilé Sarah, wọ́n rí i pé the phone is missing, the POS, and they withdraw some money from that POS, 500,000 tí Opay loan ọmọ yẹn láti fi máa ṣe business rẹ̀. So and there are some items tó miss nínú ilé Sarah. So it's fine. Wọ́n wá padà wá sí police station, wọ́n padà wá sí station wọn and okay, n tó ṣẹlẹ̀ ni pé phone ẹ̀ miss and some other items, so àwọn ní láti track phone yẹn láti mọ ibi tí phone yẹn wọlé sí. So táwọn bá mọ ibi tí phone yẹn wọlé sí, àwọn ó ṣẹ̀ṣẹ̀ wá mọ another step táwọn fẹ́ take. Ah, kudos to Nigerian police, wọ́n gbìyànjú bí báyìí. So àwọn ọlọ́pàá padà sí police station, wọ́n bẹ̀rẹ̀ tracking wọn. Nígbà tán máa track phone, wọ́n rí i pé fóònù Morgan, fóònù Sarah Goodness, ó wà ní àkàtà Joseph olórí burúkú ọmọ òsì tẹ́ ń wò yìí. Ó wà ní àkàtà rẹ̀. Kí ló wá ń fi fóònù rẹ̀ ṣe? Báwo ni fóònù rẹ̀ ṣe dọ́wọ́ ẹ̀? Wọ́n eléyìí wà ní custody, ìyẹn Morgan, ó wà ní custody wọn. Wọ́n pe àwé pé, "Alpha, ọ̀gbẹ́ni, máa bọ̀, ibi tí ta ti rí fóònù rèé o, ibi tí location, ibi tí fóònù wà rèé." Àṣé Joseph tẹ́ ń wò yìí àti Sarah, wọ́n jọ ń gbé papọ̀ ní compound kan náà ní bọ́. Ilé Morgan ó fi bẹ́ẹ̀ jìnnà kékeré díẹ̀ sí ọ̀dọ̀ àwọn méjèèjì. Ah, àmọ́ ní sí orí burúkú. So ló ṣe wá ní plan, ló ṣe wá ní target láti lè target ọmọ yẹn wípé tóun bá ti pa eléyìí, òun tóun bá ti pa eléyìí, òun ó wàá fi dẹ trap fún ọkọ rẹ̀, ìyẹn tó jẹ́ boyfriend rẹ̀. So tóun bá ti fi dẹ trap fún, due to pé ó ti gbọ́ conversations nígbà tí tóun àti ó dàbí pé ẹ mọ̀ close to the same compound, ó ti gbọ́ ìgbà tí Morgan, eléyìí Morgan tó ń bá ìyàwó ẹ̀, girlfriend ẹ̀ sọ̀rọ̀ nípa owó yẹn wípé àwọn Opay máa tiẹ̀ loan mi ní 500,000 pé kí òun fi máa run POS business yẹn. Ó ti gbọ́ nígbà tó títàn bẹ̀rẹ̀ sí ní fa argument yẹn nígbà tí ó wà nínú compound, bóyá ó ń fotí lé gànà ni o, we don't even know. Ó ṣàgbọ́ conversations yẹn. So ibẹ̀ ló wá lò pé ok, ọ̀nà tó máa gbà láti fi divert gbogbo narrations yẹn sí Morgan so that kíní yẹn ò ní lè wà trace back sóhun. Ẹ ti understand? But wọ́n ní okùn tá a dẹ fápárò, agilítí ló padà lọ mú trap yẹn, padà wá trap ẹ̀ pa. Nígbà tí táwọn ọlọ́pàá wá lọ arrest eléyìí pé ok, kí ni fóònù Sarah Goodness, kí ló ń wá ní possession ẹ, kí ló ń wá lákàtà ẹ? Ó ṣẹ̀ṣẹ̀ wá make sense sí Morgan pé ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Ṣé torí ilé náà tán náà ń jọ́ kínní àná tó ń record fídíò rẹ̀, so gbogbo threat message tó ń send, ibi tó fẹ́ gbà mú òun rèé. Ó ṣẹ̀ṣẹ̀ wá make sense sí Morgan wípé ọmọ ìlú kan náà, ọmọ Akwa Ibom kan náà táwọn jọ jẹ́, òun ò fèrò rẹ̀ pé ó lè ṣe tó le tó báyìí sóhun, wípé ó jọ ọmọ ìyá ẹ̀. So rántí mo ní kò sọ pé kò lè pa ẹ́ o. So we all have to be very careful in everything we do. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ó ní Morgan sọ pé torí ọmọ ìlú kan náà táwọn jẹ́, ipò òun ò fèrò rẹ̀ pé eléyìí lè go extra mile, like ó fẹ́ kọ́yàn lọ́gbọ́n, ó dẹ̀ nílò láti pa èèyàn láti fi set trap fẹ́ nìyẹn. Torí kí ni? Torí pé ó jalè, wọ́n wá ń record ẹ níbi tó ti ń jalè. Ha, ẹ̀rù máa ń bà mí pẹ̀lú àwọn kinní yìí. Abẹ́ẹ̀rí pé lè tún lágbára. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share. Èkó ló ti ṣẹlẹ̀ ọ̀làjà. Torí pé ó jalè, wọ́n wá gbogbo ẹ̀yin tẹ́ tí incident máa sáré ṣẹlẹ̀ tẹ́ máa máa record. We have to be very careful now. We have to be very very careful because Morgan sin báyìí, wọ́n ti release ẹ̀, wọ́n ti release Morgan because ó ti ń lójútùú pẹ̀lú ọ̀rọ̀ tí Morgan àti information tí Morgan àti olórí burúkú yìí tòró náà ti ń jẹ́wọ́ ní police station. So ó ti wá ń lójútùú báyìí. Ẹ bá mi share fídíò yẹn dáadáa kẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ lè kọ́gbọ́n. Ẹ à ní sórí burúkú ọwọ́ sáà ti lédè kan.
Joseph, olórí burúkú ọmọ tẹ́ ń wò yìí, ó ti wà ní custody. Wọ́n dẹ̀ ti ń ṣe investigation mọ́ ọ lọ lórí ẹ̀. Ó dẹ̀ máa fojú balẹ̀ ẹjọ́ láìpẹ́. Ṣùgbọ́n Morgan, wọ́n ti release ẹ̀, wọ́n ti release ẹ̀ because láti mourn girlfriend ẹ̀, ìyẹn Sarah, torí tẹ bá wo, tẹ bá rókù yẹn gan ìṣòṣò, ah, ó ti wú, ó ti bẹ̀rẹ̀ sí ní rùn. Àánú tó dẹ̀ divert gbogbo àwọn narration yẹn ni ọ̀rọ̀ tí tán sọ nígbà tí wọ́n lọ arrest, tí táwọn ará àdúgbò tán lọ mú Morgan, ẹ ti understand, tán lọ mú Morgan, tán bẹ̀rẹ̀ sí ní rough handle ẹ̀, and àwọn ọ̀rọ̀ tán sọ níbẹ̀ yẹn ló sáré kọ́kọ́ divert narration yẹn. Àṣé plan, gbogbo plan yẹn, àṣé olórí burúkú yìí ló sáré work gbogbo plan yẹn. Ah, ò ní sí oríire ìwọ bọ̀bọ̀. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Tó bá ṣe ń lọ lórí information yẹn, màá máa fún yín ní update. Thank you very much. I love you guys.